Alhaji Saidu, Alhaji Sasifu, Alhaji Biokpa Itawere igono kono fo. Mete maka burun kanongari nindi. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Aziya Maimuna, Aziya Rafatu, Aziya Lamatu, Aziya Shukura, igono kono fo. Mete maka burun kanongari nindi. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Idongo malabari, idongo malabari, kaborongo bumina, ibine yo sara, nano nkpe yo maka. Idongo malabari, idongo malabari, kaborongo bumina, ibine yo sara, nano nkpe yo maka. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Ikpe ma ba meno, ikpe ma ba meno, asila mazama kulu, ba me maduwa kakpe, mina di bake fo. Ikpe ma ba meno, ikpe ma ba meno, asila mazama kulu, ba me maduwa kakpe, mina di bake fo. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Ali Musulumi ya Zakitu sallallahu wairu janna sali. Sakano gukpe makame, sakano gukpe makame, nyeno igono koma, kaborongo bumina, nyeno imbine yonkosu. Sakano gukpe makame, sakano gukpe makame, nyeno igono koma, kaborongo bumina, nyeno ibine yonkosu. Ali Musulumi ya Zakitu